Lára tó wá ṣe pàtàkì nínú àlámọ̀rí ìgbésí ayé tí máa ń jẹ́ kí gbogbo ohun tí ń jẹ́ àwùjọ pátápátá kó máa gbòòrò sí i, bóyá àwùjọ tí mùsùlùmí wà ń bẹ̀ ni àbá àwùjọ tí àwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n ṣe mùsùlùmí, òun náà nìgbéyàwó. Béèyàn bá rọ́kùnrin kan àtobìnrin kan, èèyàn ó máa rí wípé tí wọ́n bá jọ so papọ̀, wọ́n ó tún padà bí ọkùnrin míì àtobìnrin míì. Ọ̀kan náà àwọn scientist sọ wípé àwọn ṣe research nígbà tí ọ̀rọ̀ pé àwọn ọkùnrin ń bọ́kùnrin sùn, àwọn obìnrin ń bóbìnrin sùn, nígbà tó di pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbèrú. Wọ́n wá ṣe research débi pé wọ́n á mú ọkùnrin méjì àtobìnrin méjì. Wọ́n wá àwọn ọkùnrin méjèèjì, wọ́n fi wọ́n pamọ́ síbì kan fún bí oṣù mélòó kan. Wọ́n mú àwọn obìnrin méjì náà lọ́tọ̀, wọ́n fi wọ́n pamọ́ síbì kan fún bí oṣù mélòó kan pé káwọn wo bí ìgbésí ayé wọn ó ṣe lọ. Wọ́n rí i pé wọn ò gbádùn ara wọn. Ọkùnrin àtọkùnrin ò lè lọ mọ́ wà gbáá fọ́jọ́ tó ti pẹ́, tádùn sì ń bẹ lára wọn tí wọn ò ní bí wọ́n ṣe bí àbùkátà ara wọn. Bẹ́ẹ̀ náà lobìnrin náà àtobìnrin ò lè jọ máa wà gbáá fọ́jọ́ tó ti pẹ́, tádùn sì ń bẹ lára wọn tí ò sí bí wọ́n ṣe fẹ́ bí àbùkátà ara wọn. Wọ́n á mọ́kùnrin àtobìnrin míì, wọ́n á sọ wọ́n sí ibì kan fún bí oṣù mélòó kan. Lẹ́yìn oṣù mélòó kan tó lọ wò wọ́n wò, nǹkan ti ṣẹlẹ̀, oyún ti wà lára obìnrin wọn.
Àgbákò nù.
Tí fi ń jọ wípé ìgbà tọ́lọ̀ bọ́lọ̀ ṣe gbàdẹ́dà wa ni wípé a gbọ́dọ̀ máa bí sí i, ká máa rẹ̀ sí i. Purpose ìgbéyàwó nù ni. Táwọn sọ pé àní bí sí máa ní rẹ̀ sí mọ́, ilé ayé ò ní pẹ́ parẹ́. Torí pé lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú míì gan, wọ́n ti ń sọ wípé àwọn ìlú míì bẹ tó yọ wípé nísìnyí problem tí wọ́n ní ni wípé wọ́n ní procreation problem.
Population
Population issue. Wọ́n tún ní wọ́n ní population issue láwọn ìlú míì tó yẹ pé ká má dárúkọ ni, bàbá àtìyá àtọmọ ẹyọ kan. Wọn ò tún wá ní communal, báwo la ṣe fẹ́ sọ, báwa ṣe wà láfíríkà tó yẹ wípé à community ó mọ gbogbo àmọ́ ríra wa jọmọ àpapọ̀. Àwọn ìlú mi tó yẹ pé wọ́n kàn dá wà nù ilé náà ni, wọn ò ní jáde, wọn ò ní lọ ẹnìkan ò ní bẹ̀ wọ́n Ẹnìkan ò ní wá bẹ̀ wọ́n wò, wọn ò ní lọ bẹ̀ anybody wò.
Ìrònú ó padà pẹ́ ẹlòmíì sínú ilé náà ni. Àwọn náà ní lọ bẹ̀ yàn wò.
So àwọn ìlú ohun tí wọ́n ń gba àwọn èèyàn láàyè nísìnyí.
Wọ́n ròyìn àwọn báwọn yẹn ṣe kú gan nígbà COVID yẹn. Nígbà tó sẹ́ni kankan tí ó wà ó sì ti kú sínú ilé.
Kò sẹ́ni tí ó wá wò wọ́n wò. Ó sì kú sínú ilé. Òórùn ló jẹ́ kán mọ̀ pẹ́lú mi ti kú sínú ilé. So ìgbà wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, àwọn ìlú yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń gba àwọn èèyàn láàyè láti máa wọnú ìlú wa, kán máa ṣe tó bá wọn pẹ̀lú àwọn obìnrin, kán máa nù, kán bá fi lè máa pọ̀ sí i, kán bá fi lè máa bí sí i. So lára dùn ìgbéyàwó òun náà nù ni. So yàtọ̀ sí eléyìí wá ní bọ́lọ́run bá àlekè láṣẹ wá gbé ìgbéyàwó kalẹ̀ fún àwa tá a jẹ́ mùsùlùmí. Ọlọ́run á gbé kalẹ̀ nígbé kalẹ̀ ní tí àtàtàrà rẹ̀ mọ́ ṣe kíni, àtàtàrà rẹ̀ mọ́ gbalada látọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Òun ló fi jọ wípé Anabi sallallahu alayhi wa sallam, gbàtà Anabi sallallahu alayhi wa sallam tí Anabi bá àwọn ọ̀dọ́ nínú àwọn sàhábà sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná, introduction Garment of Compassion náà là ń kà fúnra wa díẹ̀díẹ̀ yìí o. Anabi sallallahu alayhi wa sallam sọ fún wọn pé ya ma'shara shabab man istata'a minkumul ba'ata falyatazawwaj. Anabi ní ẹni tó bá ti ní kápá nínú yín tó lè bọ́ obìnrin, ó ní kápá pé kí ni ó fún un jẹ, kí ni ó wọ̀ sára, ibo ni ó fi sí, ó sì ní kápá ìbálòpọ̀, falyatazawwaj, kí wọ́n ẹni bẹ́ẹ̀ kó lọ fẹ́ yàwó. Torí pé ìdàkejì márèèjì òun náà ni zina. Ẹni tí ò bá ti fẹ́ yàwó àbí tí ò bá ti lọ́kọ, tí adùn sì ń bẹ lára rẹ̀, tí ó sì ríbi kóra dúró, yóò padà ṣe zina. Ànábì wa ní tọ́jú tó bá ti wá ní kápá nínú yín o, kó lọ fẹ́ yàwó, fa innahu aghaddu lil basar. Torí pé fífẹ́ yàwó yìí ni ó ràn án lọ́wọ́, tó bá jẹ́ni tó páyọ̀ Ọlọ́run ọba, ni ó ràn án lọ́wọ́ láti rẹ ojú rẹ̀ lẹ̀, kò ní máa wò hàn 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 káàkiri. Wa ahsanu lil faraj, yóò sì tún fi ṣọ́ abẹ́ ara rẹ̀ náà, kò ní fi ṣèṣekúṣe. Tó gbogbo nǹkan yìí òun náà ni tí ìwé yìí kó sínú. Báwo là á ṣe ń fẹ́yàwó, báwo là á ṣe ń ṣèyàwó lọ́nà tọ́lọ́run bá àlekè láti Ànábì sallallahu alaihi wasallam tó yọ́nú sí.
Sallallahu alaihi wasallam.
Tá a bá wá ṣe é tán, àwọn nǹkan wo la á máa ṣe nínú ìgbéyàwó tí ó jẹ́ kí inú ilé wa tí ó jẹ́ ilé aláyọ̀, tí ó jẹ́ ilé alárinrin? Kò wá sí bí wọn ó ṣe wá kọ̀wé tó wá jọ pé yá ni àìmí nìkan náà ni mo dáwọ́ yìí kọ, mo ti kọ́ láti bẹ̀rẹ̀ dé parí báyìí, mo kàn ní ká bá mi print ẹ̀ ní gbogbo àwọn yẹn mọ̀ ká rárá. Torí pé èyí ń ṣe island of knowledge, kò sẹ́ni tó mọ̀ tán. Tí èèyàn bá tún kọ̀ nǹkan tán, èèyàn ó tún láwọn nǹkan tí ó tún gbé síwájú nǹkan, ẹ bá mi kà á wò, kí ni ó yẹ kí n fi kún tí ò sí níbẹ̀, kí ló yẹ fìpó yẹ kí n yọ kúrò níbẹ̀, àwọn nǹkan wo lẹ́yìn náà tó fẹ́ bá a fi kún. So ìwé yìí lára àwọn tí wọ́n kàwé náà tí wọ́n sì fòǹtẹ̀ ján pé à ìwé yìí, ìwé tí Àwọn recommend fún gbogbo ọmọ mùsùlùmí láti kà ní òun náà ni àwọn bàbá wa Professor Abdulwahab Muhammad Jamiu Ẹlẹ́ṣin, kọ́lọ́n kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Àwọn ni wọ́n review ìwé yìí ṣẹ̀ríálì pé gbogbo ohun tí Ustaz wa Àsùdẹ́sí tán kọ sínú ìwé yìí tó bófin ẹ̀sìn Ọlọ́run ọba mu, tó bá ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá a mu. Wọ́n wá kà á láti bẹ̀rẹ̀, wọ́n kà á dé parí, wọ́n sì fi òǹtẹ̀ ján pé à wọ́n gbìyànjú nípa kíkọ ìwé yìí nílànà Islam, nílànà bọ́lọ́wọ́n ọba àlékẹ́lá ṣe fẹ́ àti bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam náà ṣe fẹ́. Wípé lára tá a fi gbé tòyí kalẹ̀ wọn náà ni wípé gbogbo àwọn nǹkan táwọn èèyàn wa máa ń gbọ́ ní mùsùlùmí tó lọ máa ń gbọ́ níbòmíì, tó wà máa sọ fún wọn pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, táwọn náà sì máa ṣe, tó jẹ́ pé tẹ́nìkan máa ṣe ní tó takò tọlọ́run ọba ni. Ìgbéyàwó tọ́lọ́run fẹ́ jẹ́ ká máa gba aládá látara rẹ̀, láti wọn máa gbẹ̀sẹ̀ látara rẹ̀, á ní pé rárá, àwọn ò fẹ́ jẹ́ kó rí báwọn náà fi gbé tòyí kalẹ̀. Làwọn barista náà fi ní pé tọ̀, àwọn ìwé pọ̀ táwọn èèyàn máa ń kà nípa ìgbéyàwó, àwọn ìwé pọ̀ táwọn èèyàn máa ń kà nípa ìbálòpọ̀, jẹ́ pé nǹkan tí wọ́n máa kọ́ wọn, nǹkan tó takò òfin ẹ̀sìn Ọlọ́run ọba àlékẹ́lá ni. Báwo làwọn ó ṣe ṣe lọ́nà tí ó yọ Ọlọ́run ọba àlékẹ́lá nínú táì túmọ̀ tí àtàrà rẹ̀ gbalada? Lẹ́yìn Professor Abdulwahab Muhammad Jamiu Ẹlẹ́ṣin tí wọ́n review ìwé yìí, a tún ní ọ̀kan nínú àwọn ọ̀gá wa, Dr. Abdullah Sọ́ọ̀lì Ìṣọ̀lá. Àwọn náà tún kàwé yìí láti bẹ̀rẹ̀ dé parí. Àwọn náà sì tún review rẹ̀ wípé ìwé yìí o, ìwé tí ó bójú mu fún gbogbo ìdílé mùsùlùmí ni, lẹ́ni tó bá ti lọ́kọ ńlé, àbẹ́ni tó ti níyàwó ńlé, àbẹ́ni tí ń gbìyànjú òun náà fẹ́ lọ́kọ àbóun náà fẹ́ níyàwó. Yàtọ̀ sí àwọn bàbá méjì tá a dárúkọ yìí, a tún ní àwọn èèyàn tó pọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ ìyá wa, àwọn àáfàá wa lọ́kùnrin àti lóbìnrin, tí àwọn náà tí wọ́n kópa nínú ìwé yìí lẹ́yìn ìgbà tí àwọn barista wa tí wọ́n kọ tán. Kálukú wọn náà ni wọ́n kọ ọ̀rọ̀ nípa rẹ̀ pé ìwé yìí o, ìwé tó dáa púpọ̀ ni o, ìwé yìí o, ìwé tó ṣàǹfààní púpọ̀ ni ìwé yìí o, ìwọ tó jẹ́ wípé gbogbo ẹni tó bá kà á, tó sì kà á lọ́nà tó gbà tó yẹ kó kà á, tó sì bẹ̀rẹ̀ sí lo àwọn nǹkan tó wà nínú rẹ̀, bí òun ṣe ń gba ládá, bẹ́ẹ̀ náà lẹni tí ó kọ ìwé náà, òun náà wọ́n gba ládá látàrí wípé wọ́n ṣàǹfààní níbi nǹkan tí wọ́n kà. So eléyìí náà ni a lè sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtìsíwájú nínú ìwé Garment of Compassion pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba àlekíọ́lá. Àbí Allah subhanahu wa ta'ala, àwọn àlàyé rẹ̀ táwọn ṣe fún ra wa láwọn ọjọ́ tí a máa fi bára wa sọ̀rọ̀, àbí Ọlọ́run ọba àlekíọ́lá kó jẹ́ kí ó ṣe wá láǹfààní. Àtàwọn barista wa tí wọ́n kọ àti èmi ọmọ yín náà tẹ́ni kí n máa kà á sí wa létí ká máa ṣàlàyé rẹ̀ fúnra wa, àbí Ọlọ́run ọba àlekíọ́lá kó má dùn wá ní dáadáa. Gbogbo àwọn táwọn gbọ́ náà, àbí Ọlọ́run ọba àlekíọ́lá kó jẹ́ kí ó ṣe wá láǹfààní, kó ṣe ìdílé gbogbo wa, kó ṣe ní ìdílé aláyọ̀, ìdílé alárinrin, kó má fọkọ dà wá láàmú, kó má fi àwọn ìyàwó wa dà wá láàmú, kó má fi àwọn ọmọ wa, kó má fi wọ́n dà wá láàmú. Bihawlihi wa quwwatihi wala hawla wala quwwata illa billah.
Jazakumullahu khairan. A dúpẹ́ fún Sheikh Abdulsalam Aladodo pẹ̀lú àwọn àlàyé tí wọ́n ti ń ṣe látàárọ̀ nípa ìwé Garment of Compassion. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, lọ́sẹ̀ tí ń bọ̀ wá, wọ́n mọ̀ mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún wa, because ìwé yìí, a fẹ́ ká jẹ́ àǹfààní rẹ̀ dáadáa. So kódà mi ì fẹ́ kẹ́ skip page kankan bẹ̀, torí pé gbogbo ẹ̀ náà ló wà important. Ká bẹ̀rẹ̀ láti ibi introduction, preface. Ibi preface nísìn, mo ṣàlàyé ńbẹ̀ léyìí tó clear nípa n tó fa ìwé yìí gan àti àwọn àǹfààní tá a fẹ́ kí a jẹ ńbẹ̀. So a fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Ẹ tún wá mú àwọn reviews yẹn lẹ́yọkọ̀ọ̀kan. Irú review bàbá Professor Ẹlẹ́ṣin, ẹ sọ̀rọ̀ nípa rẹ̀, kí ni táwọn náà sọ nípa ìwé yìí, because problem tá a ní láwùjọ wa lónìí, à nínú nǹkan tá a fi gbé program yìí kalẹ̀, òun náà ni pé a fẹ́ kí àwọn èèyàn tó yẹ pé wọ́n lẹ láti kàwé kán máa àǹfààní tí ń bẹ ńbẹ̀. Then àwọn ẹlòmíín náà wà, wọ́n lè kàwé, but wọn ẹlòmíín ò tiẹ̀ lè kàwé rárá. So irú àwọn tí ò lè kàwé rárá, àwọn náà gbọ́dọ̀ jàǹfààní níbẹ̀. A fẹ́ hoard knowledge yìí náà la fi ń ṣe gbogbo nǹkan tí à ń ṣe. Ẹ rí i pé a force ẹnìkankan pé ó gbọ́dọ̀ rà á. Kọ́lọ̀ kó san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san lóore. Àwọn tá a bá fẹ́ pè sórí ètò lónìí, 09072386975, 09072386975, òun náà ní nọ́mbà tí ẹ máa pè wá sí. Àmọ́ kó tó di pé àwọn calls wọ́n mọ̀ wọlé lọ́kan ọjọ́ kan, a ti sọ nípa review ti Professor Ẹlẹ́sìn, Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa fún wọn. Bẹ́ẹ̀ náà ni ti Dr. Ìṣọ̀lá náà àti àwọn gbogbo àwọn ọmọ ìyá tá a jọ ṣe wàhálà lórí iṣẹ́ yìí, because tí àwọn ò bá kà kán ráǹfààní tí mẹ́ńbẹ́, káwọn náà sì kọ ọ̀rọ̀ lórí rẹ̀, kí la fẹ́ ṣe? So ní tí èèyàn báyìí sì kọ̀rọ̀ lórí rẹ̀, ó ti di àmánà fún yẹn. Tó tí wọ́n bá gbérù nǹkan báyìí kalẹ̀, tí èèyàn wá sọ pé nǹkan tí èèyàn ò rí, tí èèyàn sọ pé èèyàn rí, ẹ̀kọ́ Ọlọ́run bíyàn níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, àwa náà ṣe níṣe pé tọ̀, iṣẹ́ téèyàn bá ṣe kó tó di pé ó gbé e jáde fáwọn èèyàn pé ká máa kà, èèyàn gbọ́dọ̀ lọ sọ́dọ̀ àwọn expert o, torí pé àwọn tí wọ́n jáfà wa wọ́n bẹ nínú ìlú, àwọn tí àjọjọ́ ọmọ kéwú náà, àwọn náà ń bẹ nínú ìlú láti wo àwọn iṣẹ́ yẹn wò dáadáa. So lára ẹ̀kọ́ tá à ń kọ́ gbogbo àwọn tá a jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà ni pé tabala ń kéwú, tabala ń kẹ́kọ̀ọ́, nínú ìgbìyànjú tá a gbọ́dọ̀ máa ṣe òun náà ni pé ká tún máa kọ́ nǹkan káwọn èèyàn máa ṣàǹfààní lórí ẹ̀. Even Sheikh Aládùdù, ẹ̀yin náà ti kọ̀wé ìwé hajj tí ẹ kọ àti umrah, wọn kó fa àlùbáríkà sí.
Àmín.
Sheikh Saad Sarumi, àwọn tí ẹ ti kọ tírà bákan, kọ́lọ́n kó bá aṣàlékún dáadáa fún yín. But ẹ̀kọ́ tá a fẹ́ ká kọ́ ńbẹ̀ ó ní pé tí èèyàn bá kọ tírà àbó kọ̀wé náà ni, kí ká tó gbé jáde, ká gbìyànjú ká máa gbé fún àwọn tó ń já síwájú láti wò ó kó tó di pé á gbé jáde. Nínú àwọn conditions tó wà fún ìtẹ́wọ́gbà iṣẹ́ náà nìyẹn. Kọ́lọ́n kó sọ ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san lóore láyé àti níjọ́ gbé ní alkiyama. 09072386975, òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Tá a bá gbàgbé ọ̀rọ̀ tá a kọ́kọ́ sọ lórí ètò yìí, ó làwọn àrọwà lóríṣiríṣi tá a pa fúnra wa lórí divorce. Kò sí gbogbo ibi tẹ́ bá dé nísìnyí, tí wọ́n bá dá ọ̀rọ̀ kalẹ̀ lórí marriage, nínú àwọn ọ̀rọ̀ tí máa ń jẹyọ jù, òun náà ni wàhálà divorce. Àdánwò ńláńlá ni, kọ́lọ́ mọ́ fi kán ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Naam. Àmín. Yeah.
Ẹ bá wa pàrọwà fún ẹni tí wọ́n ti báyìí ní ìṣe ọkọ máa lọ lẹ́yìn. Ní àpàtó bá wọn pàrọwà fún wọn bẹ́ẹ̀ wọn mọ consequence rẹ̀ ní.
Ẹ ṣeun, jazakumullahu khair. Òun náà ní tá à ń sọ ìṣe pé ọ̀rọ̀ tí ìyá yìí sọ nísìnyí, ó confirm pé n tá à ń sọ òdodo ni. Táwọn pé nígbà míì tí èèyàn bá ń sọ̀rọ̀, ó máa ń dàbí ìgbà tó yẹ pé bóyá èèyàn kàn ń ro pé wàláì, tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa tó hàn sí wa nípa ìgbéyàwó lọ́fíìsì wa, etí ẹlòmíì ò fẹ́ yà nípa nǹkan tójú yẹn ń rí. Àmọ́ nísìnyí táwọn èèyàn náà bá ń pè wọlé, táwọn náà ń jẹ́rìí sí nǹkan tá à ń sọ pé nǹkan táwọn èèyàn ń ṣe ni, ọ̀rọ̀ ní ti tọ́rọ̀, ọkọ ti sọ pé ẹ máa lọ yín ìfẹ́ ọmọ, ọ̀rọ̀ ní ti tọ́rọ̀, ìyàwó náà ti máa sọ pé ẹ kọ̀ mí ni, pé èmi náà ò ṣe mọ́, ó tiẹ̀ ti wá sú mi. Ẹ má jà ṣe bẹ́ẹ̀, torí pé tá a bá ṣe bẹ́ẹ̀, àbámọ̀ ní máa kányìn irú situation bẹ́ẹ̀. 09072386975 ní ẹnu ọba ìṣẹ́jú tó kù. So à ń retí call àwa tí a wà ń lé lórí àwọn matter yìí, torí pé opportunity là ń fi kalẹ̀. Ẹlòmíì wà tó yẹ pé ó ń fèsì problem yìí tòótọ́, tó yẹ pé òun àtọkọ náà wọ́n sì jọ ń gbọ́ program yìí. Tá a bá a ṣe ń sọ yìí nísìnyí, tọ́lọ́run bá ní kó wọ̀ wọ́n létí bẹ́ẹ̀, wọ́n ti ṣàǹfààní bẹ́ẹ̀ náà nù. Àwa náà sì ṣàǹfààní nípa pé a ṣe sábàbí dáadáa. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó má jẹ́ kí ilé wa, kọ́lọ́run má jẹ́ ó dàrú.
Àmín, àmín.
Now, ok, call yẹn wọlé. So summary gbogbo nǹkan tá à ń sọ lónìí látòkè délẹ̀ náà ni ọ̀rọ̀ divorce àkọ́kọ́, pa pé àwa tá a jọ́kùnrin, àwa tá a jọ́bìnrin, ká ṣe sùúrù pẹ̀lú ara wa. Bákan náà, níbi ọ̀rọ̀ ìwé Garment of Compassion. Now, wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, ẹ sún kúrò ní. Now, ẹ ṣeun.
Àmín.
Àmín.
Lórí àwọn gbogbo ìgbìyànjú oníjà kankan.
Àmín, àmín.
Ẹ bá fi sínú mísánù àkànàtì.
Àmín.
Àwùjọ ìdílé tí tọ́lá kì í kọ́mọ púpọ̀. So ẹ bá tún náà ń bẹ dáadáa. So àwọn tí wọ́n mọ implication kí wọ́n máa sọ pé ọkọ ìyàwó, ọkọ ìyàwó, ọkọ ìyàwó, so ẹ bá tún àyàn rẹ̀ ọlọ́run bá sọ àlẹ́ dáwọn.
Aleykum salaam. Ìmáàmù wa láti Emirates Mall, Sheikh wa láti Sharia Court, Ọlọ́run kó bá ṣàlékún dáadáa fún wa. Gbogbo ìgbà náà ni wọ́n máa ń encourage wa lórí program yìí. Ọlọ́run kó bá san wọ́n lẹ́san olóore láyé àti níjọ́ gbèdé àkẹ́yàmà. Subhanakallahumma wa bihamdik.
Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.